Hotel àpò àdá sínú engine wa tá a gbé wá láti Cameroon. Engine àkọ́kọ́ clean ẹ̀ fún yín kó mọ́, nítorí anything tẹ́ ẹ bá fi sójú yín, ẹ jẹ́ kó mọ́. Ẹ wá wo èyí tí a ti clean láti ọ́fíìsì wa. Màá fi ran woman yín nìkan lọ́wọ́. ₦1 mi ò ní gbà lọ́wọ́ ẹ̀, nítorí kẹ́ ẹ lè rí bí àwọn oògùn wọ̀nyẹn ṣe ń ṣiṣẹ́. Ẹ wo seed oògùn yẹn bí èyí tí engine ti clean. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó, ṣé seed yẹn ni ó ní àbí àwọn nǹkan green green tó wà nù ẹ̀ ṣó ìwà mọ́? Ṣèbí engine ti fọ́ kúrò? Yes. Màá fi ran mummy lọ́wọ́. Mummy, tí bá fi ràn yín lọ́wọ́, tójú yín bá mọ́, tó bá clear, ṣé ẹ ó pè mí, ẹ fún mi customer? Tí bá fún yín nọ́mbà mi, ẹ pè mí, ẹ fún mi customer? Yes, but ẹ tẹ́tí ká gbọ́ o. Anybody tó ojú ẹ bá ti fọ́, ẹ má gbé wá sọ́fíìsì mi o. Mi kì í la ojú afọ́jú o. Anybody tó bá kí rìnà dáadáa, tó rìnà wùràwùrà, à ń pè ní cataract, glaucoma, short sight and long sight. Nítorí àwọn èèyàn míì, wọ́n máa ń gbójú afọ́jú wá sí ọ́fíìsì mi. Mi kì í treat afọ́jú. Ẹ wá wò ó, ẹ fi kò kí ń dùnyàn, kò kí ń tayàn. Gbogbo dẹ̀tí tó wà nù ojú yẹn, èní ẹ fi ojú ara yín rí. Èyí tó dẹ̀ wà nù ara ó pọ̀ ju ti ojú lọ, nítorí gbogbo oúnjẹ tẹ̀ ń jẹ. Màá fún ìyàn yẹn for only 15 lucky people ń bí ní ìyẹn. Ẹ ó rí dẹ̀tí tá fọ̀ kúrò lára yín. Ẹ̀yin gbogbo yín tẹ̀ wá ń bí, à ń dáná ládìrò, ṣúgà tá à ń jẹ ó ń fa àrùn ojú yìí. Èní ẹ ó rí ń bí lẹ́nu. Ẹ wá wo dẹ̀tí tó ń jẹ ojú o. Ẹ dẹ̀tí yẹn, ẹ gbé ojú yín lọ sọ́spítù, wọ́n á sọ fún yín pé operation 200,000, 300,000. Ẹjọ́ tó lọ lọ, wọ́n á yọ ojú yàn. Tó bá yọ ojú yàn, tó bá yọ dẹ̀tí tí mo fẹ́ yọ kúrò ń bẹ̀ lẹ́nu, tó sì kí sí ṣá balance bí Ọlọ́run ọba ṣe fi síbẹ̀. Wọ́n wá gbé eye glass òṣì kan fún yàn. Tó bá mọ̀ pé wọ́n ṣiṣẹ́ dáadáa, ṣó yẹ kó fún yàn láì glass? Wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ̀rọ wà ń bẹ̀ yẹn. That's why tó fi mú eye glass wá. Ẹ wá wo dẹ̀tí náà, á bẹ̀rẹ̀ sí máa jáde fúnra rẹ̀. Ẹ fúri ojú yẹn díẹ̀díẹ̀. Ẹ wo dẹ̀tí yẹn ti bẹ̀rẹ̀ sí ń jáde lójú kan. Ẹ wo, ẹ wo dẹ̀tí tó ń jẹ ojú yàn. Ẹ wo, ẹ gbójú yín lọ hospital. I'm sorry for you. Àwọn èèyàn míì wá ní wọ́n lọ ṣe operation, ojú yẹn kò wá ní balance mọ́, á tẹ̀ wá worse ju tẹ́lẹ̀ lọ. Ẹ má nú. Ẹ wo, ṣèbí ẹ rí pé dẹ̀tí yẹn ti bẹ̀rẹ̀ sí ń jáde. Màá fún wọn ní some minutes ń bí, màá fọ gbogbo dẹ̀tí yẹn. Ẹ rí bí dẹ̀tí ṣe ń jẹ ojú. Ẹ rí nǹkan tó ń jẹ ojú níbí lẹ́yìn. Ó bá ti jẹ ojú yẹn, ojú yẹn á wá di ojú yẹn kò ní máa rí nà clear clear mọ́. Ṣèbí ẹ ń rí kíní tó dàbí kàtàkàtà tó ń jáde ní ojú yẹn? Kíní yẹn ló máa ń block ojú, ó máa ń jẹ́ kí yẹn má lè rí nà dáadáa. After woman yìí, anybody tó bá fẹ́ ṣe títí ẹ̀ á san owó. Then after woman yìí, tẹ́ bá níyàn tó bá ní stroke, tí ẹsẹ̀ kan bá ti kú, ọwọ́ kan bá ti kú, kò lè dìde lórí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ń torí Ọlọ́run, mo wà nínú ọjà yín níbí lẹ́ni. Ẹ bá mi pe nọ́mbà ẹ pé kó wá ń bí. Màá yọ stroke yẹn lọ́wọ́ ẹ̀, màá yọ lẹ́sẹ̀. Ó rí bí aláǹgbá, nǹkan tó ń jẹsẹ̀ tó ń jọwọ́ nìyẹn. Lẹ́ni níbí níbí, ẹ ò rí stroke pẹ̀lú ojú yín. Hello, ṣó wà? Yes, màá fún yín nọ́mbà mi. Hello, for number 1 to number 15 níbí. Hello, ṣe bẹ́ẹ̀ rí dẹ̀tí tó ń jáde nínú ojú? Ìyẹn kékeré ni. Èyí tá jáde nínú ara yín á pọ̀ ju èyí tó wà nínú ojú yín lọ. Hello, hello, for number 1 to number 15, tó bá mọ̀ pé wà ń bí, tó ní àìsàn oríṣiríṣi nínú ara, tó sì fẹ́ oògùn tábà ẹ̀fọ́ gbogbo àìsàn yẹn kúrò, try kò ní oògùn tó wà lọ́wọ́ mi. Tó bá wà ń bí, tó bá mọ̀ pé o ní waist pain, rheumatism, arthritis, infection, diabetes, ulcer, fibroid, hernia, syphilis, staphylococcus, máa fún náà for number 1 to number 15 ń bí bí company ṣe ní kí n ṣe. For number 16 bí, ẹ mọ̀ pọ̀ ọbẹ̀ tó dùn, owó ló pa. For number 1 to number 15, ẹ bá nídìí ògùn yìí, kiri ọwọ́ yín lókè.
Ẹ wò ó.
Like this: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16. Ẹ pọ̀jù oògùn yẹn lọ. Hello, ẹ pọ̀jù oògùn yẹn lọ. For number 1 to number 10, ẹ wo oògùn yìí, à ń pè ní Jason extract general body cleanser. Ẹ wo, ó ní NAFDAC registration number, nọ́mbà company wa wà ń bẹ̀ yẹn. Ẹ wo eléyìí, expiring date ni. Nọ́mbà company wà ń bí. A ó tún pè títí wa fún yín nítorí kẹ́ ẹ ní again, àbí bẹ́ẹ̀ kọ́? Yes, for number 1 to number 15 níbí, tó bá mọ̀ pé o ní waist pain, rheumatism, arthritis, infection, diabetes, ulcer, fallopian tube obìnrin ti block, ẹ try kẹ́ ní oògùn yìí kẹ́ fi fọ gbogbo àìsàn tó wà lára yín. For number 1 to number 15 bí, kí n tó fún yín lóògùn, kí n ṣe ojú mọ́mì yín ná, ká wò ó bóyá oògùn yẹn ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Dókítà tó mọ oògùn lóògùn, ó máa ń fi oògùn rọ̀yàn lọ́wọ́. Pé nọ́mbà mi fún yín. Hello, òun á pe nọ́mbà fún yín.
080.
Ẹ kọ nọ́mbà ẹ̀ sílẹ̀.
080.
080.
Ẹ wá wo dẹ̀tí yẹn, ó ti bẹ̀rẹ̀ sí jáde dáadáa.
6 70 24 81. Màá tún pè again: 080 96.
Ẹ wo dẹ̀tí tó jáde lójú kan tí ojú kan ní. Yes, kí n gbé kalẹ̀ káwọn náà rí nǹkan tó ń jáde nínú ojú wọn.
70 24.
Ẹ ṣe ojú yẹn.
81.
Ẹ wo dẹ̀tí náà ní ṣe rí now. Ẹ jọ ẹ mọ́mì, ẹ wo mi, ẹ wo gbogbo wọn. Ṣé ìyàtọ̀ wà ní oògùn tí mo ṣe fún yín àbí ìyàtọ̀ sí ojú yẹn mọ́? Ó wá clear ju ti tẹ́lẹ̀ lọ, ó dẹ̀ bright. Ta ló ń kọ́ mi? Ta ló ń pè mí? Ẹ wọ́n try ni àbí ẹ ó ń lọ. Ẹ wo ojú yẹn, ṣèbí ó rí bí ó pọ́n bí pé ó white tẹ́lẹ̀. Nísìnyí pípọ́n yẹn tó pọ́n á kúrò, á white ju tẹ́lẹ̀ lọ. Mọ́mí, ẹ ra Coke wá. Bí oògùn yìí ṣe ń yọ gbogbo àìsàn tó wà nù ara, bẹ́ẹ̀ ló ṣe ń yọ àìsàn tó wà nù Coke. Ẹ ò rí ṣe bẹ́ẹ̀ rí kinní tó ń jáde nínú ojú yìí. Tẹ́ bá ti lo oògùn yìí, after 30 minutes ẹ máa yàgbẹ́. Ẹ rí kòkòrò tó gùn ju eléyìí lọ tó wà nù ikùn, ẹ yà á dànù. Ẹ yà nǹkan bíi kàtàkàtà, kinní yẹn ló máa ń fa waist pain, rheumatism, arthritis. Kòkòrò yẹn òun ló ń fa ulcer, diabetes, fibroid. For number 1 to number 15, máa fún yín for cheaper rate. For number 16, máa ta according to the company price. Ẹ kí n dá mi lò. Hello, àwọn customer mi pọ̀ níbí ju ibi lọ, so tí n bá pín láti ibi tó bá tán bí ajẹ́pẹ́ yín tó wà ń bí, ẹ̀ dá mi lò, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Yes, mo rí àwọn èèyàn tó fẹ́ tó ní ìdògùn bí. Hello, number 1 to number 15, nítorí nǹkan tí màá fi fún yín for cheaper rate, nítorí ẹ mọ̀ pé ẹ rí mi ń bí, ẹ wá bí lèmi, ẹ rí mi emergency, màá gbé price yẹn wá sísàlẹ̀. But ẹ bá fẹ́ wá rà á, tẹ pé nọ́mbà mi, tẹ wá Ẹ rà á ní 1,500.
Màmá máa pa mí kú dà.
Ẹ wo, wọ́n ta ní 4,800 CFA.
Èló wá ní báyìí?
Tẹ bá change ẹ̀ sówó Nàìjíríà is 1,500, nítorí oògùn Cameroon ni wọ́n ti kọ price Cameroon àti ti Nàìjíríà sí. For number 1 to number 15 níbí nísìn, tẹ bá ní ìdògùn yìí, kí rọwọ́ yín lókè for the last time. Ṣé kí n gbé price ẹ̀ wá sílẹ̀? Kì í ṣe èló ni. Tí bá sọ pé èló ni, àwọn èèyàn mi á lè rà, àwọn èèyàn mi ò ní lè rà, nítorí ọwọ́ wa ò dọ́gba, àbí bẹ́ẹ̀ kọ́? For number 1 to number 15 níbí, instead of you to give me 1,500, if you only your ₦500, collect your medicine here. First person go, you give me, I give you. I no wan confuse. ₦500. Anybody tó bá kọ́kọ́ ní, tó bá ti tán, ó ti tán nìyẹn.
Fún mi ní 500.
500, give me, I give you. Yes, mo ti fún yàn kan bí. Tó bá ti tán, ó ti tán nìyẹn. Mo ti fún yàn méjì, mo ti fún yàn mẹ́ta. Anybody tó bá fẹ́ gba oògùn tiẹ̀, di owó ẹ̀ mú, màá fún ẹ lóògùn tiẹ̀. Ẹ fún mi lówó ìfẹ́ confuse.
Gbé pọ́ọ̀sì yẹn wá. Gbà.
Títí
Màmá ti rí.